Ẹ káàbọ̀ padà láti abala àwọn amúlùúdùn. A lérò pé ẹ tún ti gbádùn Tèmítọ́pẹ́ Akínlémi Bọ́lá lónìí. Tó bá rí bẹ́ẹ̀, ẹ tún jẹ́ kí a darapọ̀ mọ́ lówùúrọ̀ ọ̀la bí ó tún ṣe mọ̀ mú àkọ́tún rẹ̀ wá sí etí ìgbọ́yín. Ní báyìí, abala tó kù òun náà ni abala bó ṣe ń lọ. Ẹ náà kú ti mọ̀ pé ní abala yìí náà láti máa ń gbé oríṣiríṣi àwọn nǹkan yẹ̀wò. Kò sí ṣàwa nìkan ni a máa ń sọ ní abala yìí. A máa ń gbé àwọn àlejò wá tí wọ́n bá mọ̀ bá wa yànnàná gbogbo eléyìí tí a bá tún gbé wá. Lónìí, gẹ́gẹ́ bí ìṣe wa, a tún ti lé àlejò pàtàkì ní ilé tí a tún jọ mọ́ yànnàná ohun tí a gbé wá sóde lónìí. Kí ni àkòrí tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí? Òun náà ni ìgbé ayé àwọn ènìyàn sí iye tí wọ́n ń gbà gẹ́gẹ́ bí òṣìṣẹ́. Ǹjẹ́ iye tí wọ́n ń gbà, òun ni oúnjẹ wọn hàn lára àwọn ènìyàn bí? Ìpètọ̀ ẹni báyìí ò tẹ́ bá rí ìgbésí ayé tó ń gbé yìí o, ẹ̀yin wá lè fi mọ̀ pé iye báyìí ni mo gbà lẹ́nu iṣẹ́ rẹ̀. Ǹjẹ́ méjèèjì ṣé ó papọ̀ mọ́ra wọn? Òun náà ni tí a fẹ́ gbé yẹ̀wò lónìí. Àlejò wa tí a sì jọ mọ yànnàná rẹ̀, dókítà ni wọ́n, dókítà arábìnrin, ìyá ni wọ́n, ìyàwó ni wọ́n, arábìnrin Àwẹ́, ẹ káàbọ̀ sórí ètò wa.
Ẹ kú lé olóòtú.
Bẹ́ẹ̀ ni, àwọn alẹ́ ti ní dókítà wa ni ẹ, bẹ́ẹ̀ ni àtúngbé wọn wá náà ní pé kí wọ́n bá wa tún yànnàná èyí tí a gbé wá sóde.
Ṣé mo bá gbogbo yín dáadáa?
Àdúpẹ́, àdúpẹ́, ẹ ṣé púpọ̀. Ó dáa, láì ní gbára wa lákòókò, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ ètò ọ̀hún. Gẹ́gẹ́ bí tí a sọ pé ìgbé ayé àwọn ènìyàn sí iye tí wọ́n ń gbà gẹ́gẹ́ bí òṣìṣẹ́, pàápàá jùlọ lórílẹ̀‐èdè yìí. Kí ni ẹ̀yin tí ẹ lè kọ́kọ́ rí sọ sí iye tí wọ́n ń san fún àwọn òṣìṣẹ́ sí ìgbé ayé tí àwọn òṣìṣẹ́ ń gbé?
Tá bá wo, ẹ ṣeun olóòtú, tá bá wo orílẹ̀-èdè wa, àwọn tó jẹ́ òṣìṣẹ́ bí òṣìṣẹ́ ìjọba sí àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn tó kù gan, kékeré ni wọ́n jẹ́. Tá a bá ń wo iye tá à ń gbà sí ìgbésí ayé wa, bá a ṣe ń wò lọ́dọ̀ àwọn òṣìṣẹ́ la máa wò lọ́dọ̀ àwọn olùtajà, àwọn tó ń ṣe kátàkárà, àwọn tó ń ṣe iṣẹ́ ọwọ́, àwọn tó ń ṣe oríṣiríṣi nǹkan. Tó wá tó so gbogbo ẹ̀ pọ̀ ni pé ọ̀pọ̀ ìgbà àwọn tó ń gba owó oṣù, ó dà kán dúró sáàárín, torí owó oṣù tí wọ́n bá gbà yẹn ló wá máa lọ sọ́dọ̀ aláṣọ, lọ sọ́dọ̀ oníṣu, oníbàtà, lọ́tùn lósì. Ká má tún wá gbàgbé pé ìgbé ayé tá à ń gbé lórílẹ̀‐èdè yìí, èèyàn kan fún bí èèyàn 10 ni. Ẹnìkan tó bá ń ṣiṣẹ́ ní ìdílé kan, àwọn tó máa rọ̀ mọ́ wọ́n lè tó 10, àgbà míì gan wọ́n lè tó 20. Ó wá jẹ́ kó dàbíi pé ó fẹ́ le díẹ̀ pé iye báyìí lèèyàn ń gbà, ká lè sọ pé ó tó ná. Ó fẹ́ le díẹ̀ láti rí bẹ́ẹ̀.
Ẹ ṣeun àlejò wa. Ẹ tá bá ní ká tó wá wò lápá ibòmíì, a mọ̀ wípé gẹ́gẹ́ bẹ́ ṣe sọ yìí, oríṣi bí ìgbésí ayé ẹlòmíì ó ju ohun tó ń gbà lọ. Àti pé tá bá tún wò, ẹlòmíì pàápàá máa kọjá àyè ẹ̀. Mo wá fẹ́ ká wò ó ní apá báyìí, kí ni ìdí? Nítorí wọ́n máa ń sọ nǹkan kan ní èyìnbó ni mo ti sábà máa ń sọ pé "Cut your clothes according to your", nígbà kan wọ́n máa sọ pé "according to your size", àmọ́ nísìnyí wọ́n á ní pé "according to your fabric, according to the clothes" gangan. Àmọ́ tá bá ní ká wo ìwòye yẹn, ǹjẹ́ bẹ́ẹ̀ yẹn gan ni àwọn èèyàn ṣe ń gbègbè ayé wọn? Ká mú àwọn tó ń gba owó oṣù, ká mú àwọn tó ń ṣiṣẹ́ fún alára wọn tó yẹ pé àwọn gan lọ̀gá ara wọn, ká mú àwọn tó ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ aládàáni, ká mú àwọn olókoòwò kákàkiri bẹ́ẹ̀. Ǹjẹ́ a lè sọ pé ní orílẹ̀-èdè tá wà yìí o, àwọn èèyàn ń dúró ní ibi tó yẹ kí wọ́n dúró sí gan, pé ó dáa, iye tí mò ń gbà rèé o, kí n má jẹ gbèsè, kó má di pé wàhálà dé, jẹ́ n rọra dúró sí àyè mi báyìí?
Ẹ ṣeun olóòtú. Àwọn kan dúró síbẹ̀, ọ̀pọ̀ ò dúró síbẹ̀. Ẹ o, àwọn tó dúró síbẹ̀, wọ́n rọra ṣe bí wọ́n ṣe mọ, wọ́n kọtí ọ̀gbọ́n sí nǹkan tí àwọn èèyàn ń sọ.
tó lè máa lọ
Nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ gbéyàwó, èmi àti ọkọ mi, mọ́tò kan là ń lò. A lo mọ́tò yẹn fún ọdún 11. Kò sí nǹkan táwọn èèyàn sọ tán. Ṣé ẹ lè ra mọ́tò ni? Ṣé ẹ lè ṣe ni? Àwọn tán tó yín, ọ̀gá lẹ́yìn méjèèjì, wọ́n ti ṣe, wọ́n ti mọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe ń sọ, à ń ṣe bá a ṣe mọ̀. Nǹkan tí ò kí mú kí ọ̀pọ̀ èèyàn kan ṣe bọ́n ṣe mọ̀ ni pé àfojúsùn àwọn èèyàn sí wọn.
Wọ́n fẹ́ jẹ́ káwọn èèyàn máa rí ní gbogbo ìgbà pé àwọn tó wọn ò tó gèlètè, wọ́n dẹ̀ fẹ́ máa mí fìn. Ẹlòmíì ó tún fẹ́ máa gbé ìgbé ayé tí ò rí bẹ́ẹ̀, àwọn òyìnbó ń pè ní fake life. Mo ti bá èèyàn kan ṣiṣẹ́ rí tó jẹ́ bí ẹni tá à ń pè ránṣẹ́ lẹ́nu iṣẹ́. Aṣọ àti bàtà àti irun orí ẹ̀, èmi ọ̀gá ẹ̀ mi ì lè wọ̀. Á ṣe irun ọ̀hún jìgbìnì, láàárín ọ̀sẹ̀ 2 á tún ti tú. Irun owó bówó, torí wípé ó ní àwọn kan tó ń wò ó. Ara wọn míì tó yẹ pé kán gbálẹ̀ ibi iṣẹ́ ni wọ́n, ṣùgbọ́n tán bá ń bọ̀ láti ilé, ẹ máa rò pé àwọn ganan kó àwọn yòókù jọ.
Tó kó àwọn èèyàn jọ, bẹ́ẹ̀.
Ẹni tó bá ti ń gbègbè ayé ṣe kárí mi, ẹni tó bá ti ń gbègbè ayé pé wọ́n á gbà pé mo yọ, mo dé, kò sí, kò sí bẹ́ẹ̀ ni yẹn tí ò ṣe ní ṣe ju ara ẹ̀ lọ.
Ti arrive.
Ní gbẹ̀yìngbẹ̀yìn, ẹ̀tẹ́ ló máa já sí o, ṣùgbọ́n níbẹ̀rẹ̀ á dàbí wípé bóyá ó gbọ́n ju àwọn yòókù lọ.
Àmọ́ ṣàlè wá tọ́ka sí pé orílẹ̀-èdè wa yìí gan-an ni kò jẹ́ kí gbogbo tó yẹ tá à ń fà títí tí ò jẹ́ kó dọ́gba.
Bẹ́ẹ̀ni, torí mo fẹ́ béèrè náà pé, Àwùjọ.
Ṣàlè sọ pé òun gan-an ló ń fà.
A dẹ̀ ti sọ lẹ́ẹ̀kan, ó lè má jẹ́ orílẹ̀-èdè o. Oníkálukú gbọ́dọ̀ mọ ohun tó wọ̀n, ó gbọ́dọ̀ mọ ibi tóun ti ń bọ̀, ó gbọ́dọ̀ mọ ibi tóun ń lọ. Yorùbá ní ẹni tó bá mọ ibi tí ẹgbẹ́ ẹ̀ ti ń là, á sáré àsápajúdé.
Bẹ́ẹ̀ni.
Mo àdẹ̀ kì í fẹ́ mọ ibi tẹ́gbẹ́ wa ti ń là, àwa náà ṣàfẹ́ ṣe tó wọn, a tún fẹ́ ṣe jù wọ́n lọ. A lè sọ pé orílẹ̀-èdè wa, àwa òṣìṣẹ́ pàápàá jùlọ, iye tá à ń gbà ó lè má tó iye ìwé tá a kà, ó lè má tó iye ibi tó yẹ ká wà, ṣùgbọ́n a ti wà ń bí, a ti wà ń bí.
Ìyẹn wo minimum wage. Ẹlòmíì á máa sọ pé òbí minimum wage báyìí kò tó ra àpò ráìsì kan.
Òun náà ṣe ń pè ní òun náà tí ẹ ṣe làwọn òṣìṣẹ́ òṣìṣẹ́ fẹ́ pè minimum wage mọ́, tán tún fi fẹ́ máa pè ní living wage. Àti minimum àti living, gbogbo àmọ̀ páàrí kankan. Àwọn òṣìṣẹ́ tó tiẹ̀ ń gbowó gidi, tán bá dọ́jà, wọ́n máa máa pòyì ni. Ká tó sọ pé ẹni tó bá ń gba èyí tá a pè ní minimum wage yẹn, kí ló fẹ́ fi ṣe? And nǹkan tó rọ̀ mọ́ ìgbé ayé ó ju oúnjẹ lọ. Iléèwé wà ń bẹ̀, ètò ìlera wà ń bẹ̀, ilé ìgbé wà ń bẹ̀. Tí nǹkan bá dẹ̀ tí wọ́n, gbogbo ẹ̀ ló máa lọ sókè. So àìdọ́gba wa ń pọ̀ sí i ní orílẹ̀-èdè wa. Orílẹ̀-èdè wa dákun, ṣùgbọ́n náà síbẹ̀síbẹ̀ ó yẹ káwa fúnra wa ká mọ̀ pé ìwọ̀n eku ni ìwọ̀n ìtẹ́.
Bẹ́ẹ̀ni. Ní abẹ́ ìbéèrè tí èkejì mi béèrè, ẹ yá jẹ́ kí n béèrè báyìí pé gbogbo wa la mọ̀ pé lórílẹ̀‐èdè yìí oríṣiríṣi iṣẹ́ òun ló wà. Àwọn dókítà wà ń bẹ̀, àwọn tíṣà wà ń bẹ̀, àwọn tó jẹ́ olùkọ́ nílé ẹ̀kọ́ gíga àgbà wà ń bẹ̀, oríṣiríṣiríṣi báwọn náà ni. Gbogbo wa sì mọ̀ pé àwọn iṣẹ́ kan wà tó jẹ́ pé owó wọn ó gbé pẹ́ẹ́lí, àwọn kan sì wà tí owó wọn tó fẹ́ dàgbà pé ó lọlẹ̀ díẹ̀. Báwo lẹ ṣe lè ṣe ìgbé ayé, la ṣe lè wo ìgbé ayé àwọn wọ̀nyí? Ṣé ká ní àwọn kan ìgbé ayé wọn ó lọ sókè gẹ́gẹ́ bí owó tí wọ́n ń gbà pé òun tún gbé pẹ́ẹ́lí sí ìgbé ayé àwọn tí ó tún ṣe ní ẹ mọ́ sì wá pé gbogbo wa náà lájọ àjọ sanwó náà kan ni, àjọ sanwó omi kan ni, àjọ sanwó orí kan ni, àmọ́ owó táwọn gbà rèé ó fẹ́ Báwo la ṣe lè ṣe ìgbé ayé wọn?
Kò bára mu. Kò sí àìdọ́gba láti ilẹ̀ pẹ̀pẹ̀ wá ni. Kò sí àìdọ́gba, kò sí. Àwọn tí owó wọn tá a lè rò pé ó pọ̀ ju tàwọn tí ò pọ̀ lọ, ìwé tí wọ́n kà, ìwé ẹ̀rí tán mú lọ́wọ́ ó yàtọ̀ síra. Béèyàn bá dẹ̀ ṣe kàwé sí náà ló ṣe yẹ kí nǹkan tó máa máa mú lọlé kó pọ̀ sí. Gbogbo ìgbésí ayé ló dẹ̀ máa kàn. Irú iléèwé táwọn ọmọ wọn máa lọ ó máa yàtọ̀. Irú ìwọṣọ, ìjáde, ìjẹun, gbogbo ẹ̀ ló máa yàtọ̀. Ààrẹ ni tí á lóore ọ̀fẹ́ láti fi milk láti fi mu tíì. Ààrẹ ní tá mu tiẹ̀ ní alágbádá, alágbádá náà máa ń pè nígbà tèmi kéré láti jù ú sí ó lọ. Ẹnìkan tiẹ̀ tún kọ kéwì ńgbà yẹn, ó ní tóyìnbó bá mu tíì, ó lò á mẹ́kọ, ó lómi gbóná ni gbogbo wa jọ ń mu. Nǹkan kan tó kàn dálé lórí náà ni pé àwọn tó wà tó wo wọ́n pọ̀, Ìfojúsùn àwọn èèyàn sí wọn ó pọ̀. Bá a dẹ̀ ṣe rò pé owó yẹn pọ̀ tó, àwọn nǹkan tó rọ̀ mọ́ owó yẹn ó pọ̀, ìgbé ayé tó rọ̀ mọ́ pọ̀, nǹkan tí àwọn èèyàn ń retí láti ọ̀dọ̀ wọn ó pọ̀. Ó wá kù sí ẹni yẹn lọ́wọ́ kó mọ òun fún òun ló mọ rẹ̀. Èèyàn méjì ò lè mọ̀yàn tó ẹni tó nira ẹ̀. Òun ló mọ̀ pé tòótọ́ tòótọ́ 200 náírà ni mò ń gbà lóṣù, ṣùgbọ́n 200 náírà nígbà tó bá pín tán, a rí i pé díẹ̀ ló ń fi ju tẹni tí ò gbà tó ń lọ. Torí náà òun náà tún sì gbọ́dọ̀ ṣe jẹ́jẹ́, because àbí kí n sọ pé tí ò bá ṣe jẹ́jẹ́, kò ní ríbi fẹ̀yìn sí nígbà tó bá yá. Àwọn kan wà tó yẹ pé tẹ́ bá ní, "Ah, ẹ dákun, ẹ bò mí láṣìírí," wọn á ní, "Ah, ọ̀gá, àbẹ́ ẹ̀ fi mí ṣe yẹ̀yẹ́." Wọn ò dẹ̀ ní mọ̀ pé nítòótọ́ nítòótọ́ ọ̀gá nílò kan bó o ní àṣírí lásìkò yẹn. Olúwa rọra dúró sí ààyè ẹ̀, kò ní ṣe ju ara ẹ̀ lọ. Nígbà òjò, nígbà ẹ̀rùn, àrọ̀rà máa lọ.
Ẹ ṣeun. Ẹ ká wá mú gbogbo ẹ̀yìn tá à ń sọ yìí, ẹ jẹ́ ká wá mú wọ ìdílé. Ǹjẹ́ ká má sọ pé bóyá tàwọn obìnrin pàápàá pọ̀, ẹ mọ̀ pé ní agbègbè táwa yìí, ẹlòmíì ọkùnrin míì ó ń lórí ọ̀fẹ́ àti rí máa ṣiṣẹ́ níbì kan tó yẹ pé ó ń gbowó gidi, tó mówó gidi lọlé, tí ayọ̀ ìdùnnú nǹkan kan tó wà.
Tó wà ńbẹ̀.
A dẹ̀ rí ibòmíì tó yẹ pé ìyàwó gan ló ń gbowó tó jù, àmọ́ inú ilé oníkálukú ló ti ń jẹ ohun tó bá rí, kò sẹ́ni tó mọ̀, tó bá sọ fẹ́ni kankan kò sẹ́ni tó mọ̀. Àmọ́ tá bá ní ká wá wò lápá bòmíì, ǹjẹ́ oye tá à ń gbà àti ìgbé ayé wa yìí gan, báwo gan ló ṣe hàn láàárín ilé? Ẹlòmíì tó bá wò títí títí tí á wò pé, ah, gbogbo eléyìí gan kò tiẹ̀ tó nǹkan kan. Ẹlòmíì, obìnrin míì tí ò bá lámùmọ́ra, tó bá yá, á gbóhùn síta pé òun gan lòun gbélé, òun lòun gbélé, èló gan ló ń gbà tó di pé kinní. Tá bá dẹ̀ ní ká tún wo ẹ̀rọ ayélujára wa yìí, kò fi tààrà fi pọ́nyàn lé. Ẹlòmíì á máa wo nǹkan tí ò yẹ kó wò, á máa wà òkọ́sẹ̀ ọ̀rẹ́ òun rèé, ohun tó ń ṣe ń lé wọn lélẹ̀, eléyìí lélẹ̀, ohun tó ń ṣe lé wọn lé, á wá di wàhálà sí ẹbí. Tá bá ní ká wo àárín yẹn, ǹjẹ́ ó jẹ́ nǹkan tó yẹ pé ó ń ti ẹbí, ó ń ti síwájú àbó ń fà sẹ́yìn ni?
Àìmọye ilé míì tó ti dàrú.
Bẹ́ẹ̀ ni, ilé tó ti dàrú pọ̀, gbogbo ẹ̀ sì dálé lórí nǹkan tí ẹnì kọ̀ọ̀kan, ìdílé kọ̀ọ̀kan gbàgbọ́ ní ọ̀nà kínní. Lọ́nà kejì, ó dá lórí ìpìlẹ̀ ìdílé kọ̀ọ̀kan. Bí tá a bá ti rí tọkọtaya tó yẹ pé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá, wọ́n gba ara wọn gbọ́, wọn ò fi nǹkan kan pamọ́ fúnra wọn, wọn ò mọ tara wọn nìkan, kò ń ṣe nǹkan nǹkan mi, nǹkan nǹkan wa.
Nǹkan wa ni.
Tó bá wá jẹ́ pé ọwọ́ obìnrin ló gbé sókè, tó bá yẹ pé ọwọ́ ọkùnrin, kò sẹ́ni tó máa mọ̀, àwọn ọmọ gan ò ní mọ̀, torí pé ìgbà lọ bí òréré. Ọwọ́ obìnrin tó gbé sókè lónìí, kì í ṣe pọ́wọ́ ẹ̀ á wálẹ̀, ṣùgbọ́n pẹ̀lú sùúrù, pẹ̀lú ìforítì, ọwọ́ ọkọ ó lè gbé sókè ní ọ̀la. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ó wà tó yẹ pé ìkan, ìbá àṣọkọ, ìbá àṣaya, wọ́n lè má mọ̀ fúnra wọn, wọ́n lè já láìmoore pé kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí. Ṣùgbọ́n ní ọ̀pọ̀ ìgbà tí ìfọwọ́sowọ́pọ̀ bá wà, tí ìgbọ́ra ẹni yé wà, tí ìgbẹ́kẹ̀lé tó wà láàárín ara wa, ìwọ̀nba nǹkan tá a bá ní la máa kó sílẹ̀. Èló ló gbà lóṣù? Mo gba 10 kọ́bọ̀. Èló ni ìwọ gbà? Kí ni àwọn nǹkan tá a fẹ́ ṣe lóṣù yìí? Èwo ló ṣe pàtàkì jù? Nígbà tá a bá ṣe tán, ìyókù tó bá ṣe ṣe á ṣe. Ẹni tó ṣe, ó ṣe fọmọ, ó ṣe fọjọ́ iwájú. Mo gbàgbọ́ pé àdúrà tó yẹ kí tọkọ-tìyàwó máa gbà ni pé kọ́lọ́run dẹ̀mí sí, kán jèrè ọmọ, kán fẹ̀yìntì, kán sinmi lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́. Ẹ̀mí gígùn ló máa ń sànyà. Ṣùgbọ́n tá a bá wò bó ṣe rí, tá a gbé ilé á dàrú. Èmi ni mo ṣe lánàá, èmi ni mo ṣe lónìí, èmi àti ẹ̀tún ní rí ẹ̀kọ́ gidi àbí ogún gidi a ní rí fi sílẹ̀ fáwọn ọmọ wa gan, torí wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, gbogbo ohun tó ń lọ nínú ilé lọ́mọ ń wò. Ṣùgbọ́n tí ọmọ bá rí i pé ìyá ń fọkàn rán, bàbá òun náà ṣe tiẹ̀, àwọn ìwà yìí lájẹyọ nínú ayé ọmọ yẹn náà nígbà tó náà bá ń dàgbà. Irú ìdílé tọmọ yẹn náà ní, ìdílé tiẹ̀ náà á dáa. So kò ní fi ṣe iye tá à ń gbà ṣe ni ká jọ kó sí ojú kan, ká dà á lẹ̀, Ká tún ṣà, ká ní ìgbọ́ra ẹni yé, ká ní ìfọkàntán, ká sì ní ìrètí àti ìgbàgbọ́ pé ọjọ́ ọ̀la á dáa.
Ẹ ṣeun púpọ̀. Ẹ jẹ́ kí a tún wò ní apá bí gbogbo kò sí orílẹ̀-èdè tí yóò ní ìlọsíwájú tí wọ́n ní sọ̀rọ̀ nípa ọrọ̀ ajé wọn. Àwọn náà sì ń jẹ́ kí ọrọ̀ ajé òun kó búrẹ́kẹ́. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni àti àwọn orílẹ̀-èdè tó kù, àwọn ọmọ ìlú náà ni wọ́n ṣe gbogbo àwọn apá abẹ́ wọn. Tá bá ní ká wò, pàápàá jùlọ ní irú àkókò tí a wà yìí lórílẹ̀-èdè tiwa, pẹ̀lú bí ọrọ̀ ajé wa á fò ní dìde, á fi ọ̀la tún wálẹ̀, gbogbo ẹ̀ ó rí bákan bákan. Ṣé ká ní àbí kí ní ipa wo gan òun ni ọrọ̀ ajé yìí ni ó ní lórí ìgbé ayé àwọn aráàlú, tá bá lọ́ọ̀dí ẹ̀ mọ́ iye tí wọ́n ń gbà gẹ́gẹ́ bí owó oṣù, ǹjẹ́ ó ní ipa kankan tí ó ní?
Ó ní ipa tó pọ̀.
Ẹ ṣáà wò.
Ṣùgbọ́n àwọn tó wà nídìí ọrọ̀ ajé yẹn gan ló yẹ ká lọ bá. Tí ìfẹ́ aráàlú tó bá wà lọ́kàn wọn, bó bá ṣe rí náà la ṣe máa ṣe, bó bá ṣe mọ la ṣe máa pín, tí òfin ní fìsápá ibì kan. Bá a ti ní ọrọ̀ ajé wa dagun tó yìí, àwọn kan ò mọ̀ o, tí gbogbo nǹkan ń lọ bó ṣe yẹ kó lọ. Bẹ́ẹ̀ àwọn kan ń tálákà sí i, wọ́n ń kùṣẹ́ sí i. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìbá kò ní fi ṣe bọ́rọ̀ ajé bá ṣe rí. Orílẹ̀-èdè tó bá fẹ́ dàgbàsókè, tó bá fẹ́ dúró, tó bá fẹ́ ní ọjọ́ ọ̀la, a gbọ́dọ̀ mú kí gbogbo àwọn ọmọ tó wà ní orílẹ̀-èdè yẹn kí wọ́n ní ìgbé ayé ìrọ̀rùn bó ti wulẹ̀ kó mọ. Kò sí orílẹ̀-èdè lágbàáyé ní ọwọ́ tá a wà tí ọrọ̀ ajé wọn tí ò mẹ́hẹ̀. Ẹ wo gbogbo ìgbà tí a ní wàhálà lórí ọ̀rọ̀ àìsàn tó ṣẹlẹ̀ yìí, wọ́n ní kí gbogbo wọn jókòó sílé, wọ́n dẹ̀ ń bọ́ wọn, wọ́n ń tọ́jú wọn, wọ́n ń ṣe ohun gbogbo. Ṣùgbọ́n ìgbà tán bá ti àwa mọ́lé ń bí tí ò sí nǹkan kan tí wọ́n á fi ṣe, kò sígbà tí wọ́n ò ní fẹ́ jáde. Tòótọ́ tòótọ́, ọrọ̀ ajé wa bó bá ṣe bú gẹ́gẹ́ sí yóò hàn lára wa. Ṣùgbọ́n àwọn tó ń jẹ́ kí ọrọ̀ ajé kó lọlẹ̀ àbí kó lọ sókè, àwọn gan-an ló yẹ kí á mójútó gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, kó bàa lè rọ gbogbo àwọn ọmọ olùgbé orílẹ̀-èdè wa, kó bàa lè rọ̀ wá lọ́rùn.
Ẹ ṣeun. Èmi ṣáà máa sọ̀rọ̀ nípa ti ẹbí ṣá. Èmi tún fẹ́ wá padà sídìí ẹbí. Tá bá ní ká wo ọkùnrin, ká wo obìnrin, ẹ mọ̀ pé ọkùnrin àti obìnrin lápapọ̀ tá a di ẹbí kan. Tá bá ní ká wò níbi ọ̀rọ̀ oye téèyàn ń gbà àti ìgbé ayé yìí, tá bá ní ká wò, ibo la lè rò pé ó fì sí, tá la lè rò pé lápá tiẹ̀ ló ti sábà máa ẹlòmíì kó gbégbé àti dé àti arrive, àwọn ìgbésí ayé bẹ́ẹ̀. Tá bá ní ká wò ó, ṣé ọkùnrin àbí obìnrin?
ọ̀rọ̀ ta ló pọ̀ sí jù
Ẹ mọ̀ káwọn, èmi ò fẹ́ sọ pé obìnrin, nítorí àwọn obìnrin mi á máa kó ọkọ wọn síta, ọkùnrin mi náà á máa kó ìyàwó wọn síta. Tá bá ní ká wo àárín yẹn, ibo gan-an la lè sọ pé ó fì sí?
Owó ti wà ń lìkì ló wà ń gbàǹjà, ẹ ti sọ tán. Ṣùgbọ́n tá a bá fẹ́ wò ó, tá a bá fẹ́ fojú wò ó, a lè sọ pé àwa obìnrin lọ́pọ̀ gbà la máa ń fẹ́ gbé ìgbé ayé pé a ti dé. Nǹkan tá a tó, a sọ pé a tó, nǹkan tọ́kọ wa gan ò tó, ó kàn sì sọ, mò ń rò ó pé a ṣe báyìí, òun á ti sọ́ dodidi, á ti lọ fi ṣakọ, á ti lọ fi gbéraga nígboro.
Èèyàn kan, ẹ má bínú, mo fowó àtọmọdé yín lẹ́nu kẹtọ. Èèyàn kan, obìnrin kan sọ níjọ́ kan, ó ní obìnrin, ọkùnrin ló sọ, ó ní obìnrin á máa jẹ́ kọ́kọ́ ẹ̀ pàápàá kó lọ jẹ gbèsè. Kó á máa wò pé ẹ ṣe rí church wa yẹn, kinní kan, Mr kinní, ẹ̀rí mọ́tò tó gbé wá, àwa yìí lè náà ni kinní kan. Ẹlòmíà ní ẹ ṣe lè mẹ́rẹ́ǹtì náà la máa gbé títí láì kinní kan. Ọkọ ẹ̀ adé máa bóyá ọkọ ẹ̀ bóyá ìyàwó ni, á máa sọ pé èló là ń gbà, á lè farawé àwọn ẹni yìí, ẹ já fi wọ́n sílẹ̀, nígbà tó bá yá tiwa náà dé. Àmọ́ àwọn ìkan wà nù, bóyá ọkùnrin àbóbìnrin tí máa ń tawọ́ tasẹ̀ nínú wa, tá máa ní rárá, o gbọ́dọ̀ gbà bó ṣe yẹ kó rí lélẹ̀, a gbọ́dọ̀ wà ní, a gbọ́dọ̀ lọ́dún ọdún 10 nílé mẹ́rẹ́ǹtì, èyí ta lò náà tó ibẹ̀ la bí first born sí, la bí second born sí, ṣé bẹ́ẹ̀ ni ẹ mọ tabaníkà ògbà àárín gbogbo nǹkan yìí dẹ̀ ló jẹ́ nǹkan tó máa ń ṣẹlẹ̀, nítorí tá a bá ń wo ẹ̀rọ ayélujára, máa rí oríṣiríṣi wàhálà tó ń ṣẹlẹ̀ táwọn èèyàn ẹlòmíì àjòkó àwọn báyìí pé àwọn èèyàn tún ṣìdí ara wọn títí wọ́n tún gbé wá sí ti gbogbo ayé. Àmọ́ gbogbo kìíní oúnjẹ àwọn èèyàn ń kẹ́kọ̀ọ́ nínú ẹ̀. Tá bá ní ká wò ó, ṣé gẹ́gẹ́ bá mo ṣe ń sọ lọ, obìnrin tí tiwa ló pọ̀ ni àbí tàwọn ọkùnrin gan ni ò tó tó ṣe jẹ́ kí tiwa pọ̀?
Táwa obìnrin pọ̀ o. Ọ̀rọ̀ burúkú ó kún ẹnu obìnrin.
Pé ọkọ ni ẹ báyìí àbí sunwó ná, àbí kẹran má jẹlé ibo iṣẹ́ tí ìwọ àti lágbájá ń ṣe òní lágbájá fi ṣe gbá ló fi ṣàwo ni ìwọ ń kówó tiẹ̀ lọ. Ó ṣeé ṣe kọkùnrin míì kó máa ṣe nǹkan tóbìnrin ò mọ̀, ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà èmi gbàgbọ́ pé pàápàá jùlọ bórílẹ̀-èdè wa ṣe ń lọ yìí, adìẹ ń làágùn o, ìyẹn ni ò jẹ́ ká mọ̀.
Ìyá rẹ̀ ni ìjà Mọ̀.
Ó ní mo ṣe sọ níbẹ̀rẹ̀ pé ìgbọ́ra ẹni yé ó ṣe pàtàkì. Ibi tá a bá ti wá rí àpẹẹrẹ pé nítòótọ́ nítòótọ́, bóyá ọkọ ni o, bóyá ìyàwó ni o, wọn ò kún ojú òṣùwọ̀n, ẹni tó bá fì sí lọ́dọ̀ látún èrò ara ẹ̀ pa. Ìpariwo síta ò rán, bó kọ wájú sí ẹ kó ta lọ̀rọ̀ yẹn máa dà òkígbe dọ̀la. Àmọ́ àwọn tó yẹ pé ọkọ wọn ò pilẹ̀ wúlò, ìyàwó tó tún ń ṣiṣẹ́, bóyá owó mọ̀ pé ń kówó síbì kan, á kó, á fi mutí, á fi gbóbìnrin, á fi ṣoríṣiríṣi. Irú obìnrin báyìí á tún èrò ara ẹ̀ pa. Obìnrin tó bá dẹ̀ mọ̀ pé nítòótọ́ nítòótọ́ ọkọ òun tiraka, ó gbìyànjú, òun náà ṣe tiẹ̀. Mo mọ àwọn obìnrin tó jẹ́ pé wọ́n gbàgbọ́ pé ọkùnrin ló gbọ́dọ̀ ṣe gbogbo ẹ̀, á bọ́ wọn, á tọ́jú wọn, á tọ́jú ọmọ wọn, á dẹ̀ máa fi gun kí ló ṣe tẹ́nìkan ò ṣe rí. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwa méjèèjì la gbọ́dọ̀ fi ọwọ́ sowọ́pọ̀. Ṣùgbọ́n ibi tó bá ti jẹ́ pé ẹnìkan ń gbé sókè, ẹnìkan ń gbé sílẹ̀, ẹni tó ń gbé sókè yẹn kẹ́mi ẹ̀ lè gùn, kíṣẹ́ ẹ̀ lè yọ, á tún èrò ara ẹ̀ pa. Kò ní fi ṣe pé bóyá á kọ obìnrin yẹn sílẹ̀ àbí á kọ ọkùnrin yẹn sílẹ̀, ṣùgbọ́n á wá nǹkan tí àwọn olóyìnbó ń pè ní plan B láti lò kí gbogbo nǹkan kó tó bọ́ sí ojú wọn, kó má di pé nígbẹ̀yìngbẹ̀yìn gbogbo àjá sí kolobo fún irú ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí n bá tún fẹ́ padà sí ìbéèrè tẹ́ béèrè yẹn, ọ̀rọ̀ yẹn fì sí ọ̀dọ̀ àwa obìnrin ju ọkùnrin lọ.
Ẹ ṣeun. Lábẹ́ ìbéèrè tí òun béèrè náà, mo fẹ́ béèrè pé ẹ pé lóòótọ́ kódà ó wà lọ́dọ̀ ọkùnrin náà tó jẹ́ pé òun náà fẹ́ jẹ́ kán mọ̀ pé èmi mo wọ ìtẹ̀lẹ̀ yìí, èmi mo wọ aṣọ yìí, mo ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Tá bá wá ní ká wá wo irú ìgbésí ayé yìí, ìwà wo lẹ rò pé ó lè bí? Torí ẹni tí tó ń gba kọ́bọ̀ 4 tó sì fẹ́ wọ aṣọ ẹgbẹ̀rún, ẹ̀hẹ́n, pé yóò ní àwọn ìgbésẹ̀ kan tí ó gbé. Àwọn ìwà wo lẹ rò pé irú àwọn ìgbésí ayé báyìí lè bí?
Ìwà yẹn pọ̀. Ẹni yẹn tó bá jẹ́ òṣìṣẹ́ ìjọba tó wà níbi tó ti lè rí awúrúju ṣe láti kówó jẹ, á ṣe o. Tí ò bá ṣe òṣìṣẹ́ ìjọba, bá jẹ́ ẹni tó lè gbébọn ni o lóru o, á gbé o. Ẹlòmíì tó bá jẹ́ ẹni tó lè sọ pé tọ̀ ká lọ́rọ̀ ní kíákíákíá, bàbá ẹ bá ń ṣe, wọ́n ní kó lọ wá aboyún kan wá kó lọ ṣe, pé gbogbo ọ̀nà ká ṣàbẹ̀gbẹ́ pé láì bìkítà nǹkan tí ì bá jẹ́. Ẹlòmíì á ní kó ń lówó lónìí, kán mọ̀ ń lónìí, kó ń dọ̀la, kó ń kú, ó tẹ́ òun lọ́rùn ju pé kó ń tálákà lọ. Yorùbá dẹ̀ ní bórí pẹ́ nílẹ̀ á dire. Téèyàn ò bá ti ṣe jura ẹ lọ, tó fọkàn sí ọ̀dọ̀ Ọlọ́run, tí ò dẹ̀ ṣọ̀lẹ, èmi gbàgbọ́ pé bó pẹ́ bóyá gbogbo nǹkan tí ò tó á ṣẹ́kù. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé dandan dandan ní kánjú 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 ní kíákíá, kò sí rárá tẹ́niyàn ò lè dá, kò sí ìwà ibi. Òun ló ṣe jẹ́ pé bàbá ń fọmọ ṣòwò, ọmọ náà ó lè. Mo ka ìtàn kan tó lọ múrò ìyá àti bàbá ẹ̀, wọ́n wá ka mọ́, kí ló fẹ́ fi ṣe? Ó náà ní kó lọ múrò wọn wá, wọ́n ti dàgbà, wọ́n ti gbégbé ayé wọn, tóun bá tán bá dẹ̀ kú, òun àti lówó, òun á sin wọ́n dáadáa. Lóríṣiríṣi, kò sí nǹkan tí ò lè ti ẹ̀yìn ẹ̀ wá. Ìyá lè ṣọmọ, ọmọ lè ṣe ìyá, ìyàwó lè ṣọkọ lọ́nà burú, àǹdí nígbẹ̀yìn gbẹ̀yìn ẹ̀ náà kí la máa bá bọ̀ ń bẹ ìpayín keke ni, torí wípé nǹkan téèyàn ò bá jìyà fún kò kì í tọ́jọ́.
Bẹ́ẹ̀ ni. Ipa wo wà la lè ní pé àwùjọ gan-an kó lórí àwọn ìwà yìí?
Àwùjọ náà kó ipa tiwọn, àwọn ẹgbẹ́, àwọn ọgbà wa. Ṣé mọ̀ pé bá a ṣe ti ń sọ bọ̀, ẹni tí ò tó nǹkan kan ṣùgbọ́n tó ń gbéra ẹ̀ síta pò ń tó, nígbà tó bá bọ́ sáwùjọ tí ẹgbẹ́ mi bá rí, tí ẹgbẹ́ yẹn ò bá ṣọ́ra, òun náà wò pé ah, lágbájá A jọ lọ iléèwé gíga ni, a jọ lọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni, òun ló ti tó báyìí, láì mọ̀ pé ò tó nǹkan kan. Mo ka ìtàn ẹni tán jẹ́ pé ọ̀rẹ́ ẹ̀ rí nínú mọ́tò bọ̀gìnì, kò mọ̀ pé dráìvà ni, ó rò pé òun ló ní mọ́tò. Ó wá délé, ó dáwọ́ mọ́rí pé bóun ni ìgbésí òun náà dẹ̀ rí òun náà ó ń gbà tó rọ̀rẹ́ òun náà ṣe bíi pé òun ló ní mọ́tò, òun náà wú tutu, ó tún rọra ń gbọn kọ́kọ́rọ́ mọ́tò báyìí, orí ọ̀rẹ́ bẹ̀rẹ̀ sí gbóná. Ọ̀rẹ́ ò sì mọ̀ pé òun gan òun tún sì sàn ju ẹni yẹn lọ. Àwùjọ kó ipa púpọ̀. Àwùjọ gbàgbọ́ pé aṣọ ńlá lèèyàn ńlá. Ayé àtijọ́ kọ́ ni aṣọ ńlá lè. Àwùjọ gbàgbọ́ pé tó o bá ti lè ṣe báyìí ní ìwọ̀nba ọjọ́ orí kan, pé kò ṣeé ṣe kó dáa mọ́. Gbogbogbò ẹgbẹ́ wọ́n ti débí, wọ́n ti bímọ, wọ́n ti lọ́kọ. Àwùjọ, ọmọbìnrin míì á ní gbogbo ẹgbẹ́ ti bímọ tán, kí ló ń ṣe? Ọmọbìnrin yẹn lè ṣìyàn. Àsìkò oníkálukú ló dẹ̀ jù. Ṣé o tiẹ̀ rí lágbára tó bá rí mọ́tò tó gbé wálé? Wọn ò ní sọ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n wọ́n ti ìmọ̀ràn tán fẹ́ fún ẹni yẹn, wọ́n ti already fún. Òun náà máa ronú pé báwo ló ń ṣe máa rí mọ́tò tí tó ń gbé. Àwùjọ kó ipa tó pọ̀. Síbẹ̀ àti rí àwọn kan tá a sọ pé ṣe sùúrù, àdá àwọn yẹn ò kàn pọ̀ mọ́ láyé ni. Òun ló ṣe jẹ́ pé ní àsìkò tá a wà yìí, èèyàn á ní láti jẹ́ kí òun fúnra òun kó òun mọ nǹkan tí òun ń ṣe, kó má rí ẹni tó máa tì í lọ́pọ̀npọ̀n tá a fi tì sí inú ìparun.
Mo fẹ́ béèrè lápá kan pé tá bá ní ká wo ìdílé tí irú nǹkan báyìí bá ti ń ṣẹlẹ̀, kí gan ni ó máa làwọn ọmọ wọn fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ lára àwọn ọmọ? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan pé àwọn ọmọ lè máa sọ̀rọ̀ àbí, àmọ́ wọ́n ń rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ilé. Irú ìmọ̀ràn wo gan ni gbogbo èyí tó ń ṣẹlẹ̀ nílé ló lè máa fà lórí ọmọ, àbí ìyàwó gan làwọn ọmọ gan tiẹ̀ wá lè kó
Nǹkan tí wọ́n bá rí, nǹkan tí wọ́n bá rí làwọn ọmọ yẹn á fi hùwà. Òun ló ṣe ṣe pàtàkì kí èèyàn má fi nǹkan kan pamọ́ fọ́mọdé, kéèyàn má rò pé ọmọdé ni wọ́n.
Àmọ́ ṣé téèyàn bá fi hàn wọ́n jù, kò ẹ mọ̀ pé ẹlòmíì, ọmọ mi á dàgbà jọjọ́ orí ẹ̀ lọ. Nígbà tí bóyá ìyá àti bàbá ẹni tó ti jẹ́ kó mọ̀ pé báyìí ni o, ká mú létí ẹ pé kò fi bẹ́ẹ̀ sí rẹpẹtẹ, bóyá ìyá ló ń gbọ́, àmọ́ tí pẹ̀lú bí ìyá ṣe ń gbọ́ bùkátà ilé, bẹ́ẹ̀ náà ni kò sí ìfẹ́ látọ̀dọ̀ bàbá. Ẹ á múrú ọmọ bẹ́ẹ̀ lọ́rẹ̀ẹ́, á di pé ọmọ yẹn ń gbọ́n ju ọjọ́ orí ẹ̀ lọ, á di pé á máa gbàmọ̀ràn, ìgbà nǹkan tí a máa pẹ̀tù sí ìyá ẹ̀ lọ́kàn. Ẹ mọ irú àwọn ọmọ wọn kékeré kẹ̀, nǹkan má tètè ń wọ̀ wọ́n lára ju bá a ṣe rò lọ.
Nǹkan tó ṣe jẹ́ pé àwọn nǹkan kan wà láàrin lọ́kọ-láya, bó ti wulẹ̀ kó rí, tí a gbọ́dọ̀ jẹ́ kó hàn sí àwọn ọmọ torí ìdàgbàsókè wọn mentally. Mi mọ̀ bí mo ṣe lè sọ yẹn, ó máa ó lè dínà ìdàgbàsókè tó yege ní ìgbésí ayé àwọn ọmọ bẹ́ẹ̀. Nǹkan tí mo fẹ́ sọ tẹ́lẹ̀ tí mo fi ní a gbọ́dọ̀ jẹ́ kí gbogbo ẹ̀ hàn kedere sáwọn ọmọ ni pé a gbọ́dọ̀ jẹ́ kí àwọn ọmọ wa mọ ìwọ̀n tá a wọ̀n. Mo fẹ́ ra nǹkan tó tó iye báyìí, ká pe àwọn ọmọ jókòó. Èmi ò ní iye báyìí lọ́wọ́ o, iye báyìí ni mo ní. Tó o bá wọ ti iye báyìí lónìí, lágbára Ọlọ́run, nígbà tí n bá lè ra ti iye tó o fẹ́, màá rà òwò èmi náà jẹ́jẹ́ mi ni mò ń lọ. Ohun tá a sì ní lónìí á tó lọ́la, á sọ fún wọn, á dẹ̀ tún jẹ́ kó yé wọn pé kò sí aṣọ òmúròde òní tí ò ní pàpàdà kìsà. Ohun tó ń tán lọ́dún eégún, jẹ́ ká rọra máa tó ní wẹ́rẹ́ wẹ́rẹ́. Tá a bá ti jẹ́ kí ìtẹ́lọ́rùn yìí kó wà nínú ọmọ, ibikíbi tí wọ́n bá dé, nǹkan oníǹkan ò ní mú wọn lójú, kò ní wọ̀ wọ́n lójú. Àwọn á ní lágbájá, ah, mọ́tò yẹn ó fine, ó tán. Kì í ṣe pé wọ́n á máa ronú bí wọ́n á ṣe ra tiwọn lọ́la, bọ́n tiẹ̀ tí wọlé ìwé débi pé wọ́n á bẹ̀rẹ̀ iṣẹ́. Nǹkan tí èmi ń fẹ́ sọ nìyẹn nígbà tí mo ní ká jẹ́ kí gbogbo nǹkan kó máa hàn sáwọn ọmọ. Ṣùgbọ́n tí àárín lọ́kọláya ò bá gún tó, kò yẹ ká jẹ́ kó hàn sọ́mọ. Kì í ṣe pé à ń parọ́, kì í ṣe pé à ń gbé ìgbé ayé tí ò tọ́, a kàn fi ń dáàbò bo àwọn ọmọ yẹn ni. Ọmọ tó bá ní tó rí ìyá àti bàbá wọn pé wọ́n wà ní ìrẹ́pọ̀, pé wọ́n nífẹ̀ẹ́ ara wọn, ọmọ yẹn Ó máa dàgbà sókè, á balance, ọkàn ẹ̀ á balẹ̀. Ọmọ tílé ẹ̀ bá tò, ibikíbi tó bá wà nígboro, ọkàn ẹ̀ á balẹ̀ níbẹ̀.
Balẹ̀,
Á mọ̀ pé ọmọ arílé débá ni òun jẹ́. Ṣùgbọ́n gbà tí ìyá bá complain lónìí, tó sọ lọ́la, tó sọ lọ́túnla, ẹ rí i pé pàápàá ọmọbìnrin, àwọn ọkàn ẹ̀ sí àwọn ọkùnrin ó máa yàtọ̀. Á gbàgbọ́ pé gbogbo ọkùnrin bọ́n ṣe rí nìyẹn. Á máa fi ojú yẹn wò wọ́n. Àwọn ọkùnrin tó tiẹ̀ yẹ kó fọkàn tán gan kò ní lè fọkàn tán wọn, á ní kí ni. Àwọn wọ́n dẹ̀ ti ṣe nǹkan tá a lè pè ní ìwádìí ìjìnlẹ̀. Wọ́n ti wá jẹ́ kó yé wa. Ìwọ̀nba àgbà tèmi náà dẹ̀ ti lò láyè, mo rí i pé ìwádìí ìjìnlẹ̀ yẹn òótọ́ ni, pé gbogbo ọmọ obìnrin ní ọ̀pọ̀ ìgbà, tá a bá mú ìdá 9 nínú ìdá 10, ẹ máa rí i pé ẹni tó jọ bàbá wọn náà máa pàpà fẹ́. Tí bàbá wọn bá jẹ́ onísùúrù, onírẹ̀lẹ̀, irú ẹni yẹn náà máa irú ìwà tó wà nínú bàbá wọn náà máa wá nínú ọkùnrin. Èmi náà dẹ̀ ti wá rí pé irú ẹni tí mo fẹ́, bí bàbá mi ṣe rí ló ṣe rí, pé ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Ńgbà tí mo wá fẹ́ tán, mo wá rí i pé ìwà ẹ̀, tá a bá ti ń sọ̀rọ̀, máa ní ó jọ bàbá mi báyìí báyìí. Òun ló ṣe ṣe pàtàkì kí àtobìnrin àtọkùnrin, ẹ jẹ́ mọ̀ pé àwọn ọmọ ọkùnrin wọ́n tiẹ̀ máa ń súnmọ́ ìyá wọn, wọ́n á máa wá ìyàwó tó máa dàbí ìyá wọn. So bó ṣe wà lọ́mọkùnrin ló wà lọ́mọbìnrin. Bó ṣe jẹ́ wípé àjẹ́ kan mọ̀ bí nǹkan ṣe rí rèé o. Lónìí, ẹja la lè fún yín, ẹja kan lẹ́yìn méjì àpín, tó bá dọ̀la á lè jadìẹ. Ẹ ṣe sùúrù, àwa náà ń ṣiṣẹ́ tọ̀. Tá a bá lè ṣe léyìí, á rí wípé àwọn ọmọ yẹn wọ́n á dàgbà bó ṣe yẹ kán dàgbà, gbogbo ẹ̀kọ́ tó yẹ kán kọ́ á balance. Mi mọ bí mo ṣe lè sọ, á pé á kójú ìwọ̀n, kò ní sí pé ó fì sí ibì kan.
Ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣeun.
Gẹ́gẹ́ bí a ṣe ń ka kásẹ̀ abala yìí nílẹ̀, torí wọ́n ti sọ fún wa pé ká mọ ká tètè mọ múra. Ẹ kàn bá wa gba òyìn nímọ̀ràn pé àsìkò ọdún la wà yìí, gẹ́gẹ́ bí n ta sì mú wá pé ẹlòmíì ò gbà tó sílè kan yóò fẹ́ wọ aṣọ aláràǹbarà pé
àwọn ẹlòmíì ti ń palẹ̀ mọ́ báyìí àti lọ sí ìlú wọn láti lọ sọ fún wọn pé ó dáa o, mo ti
dé o.
Gẹ́gẹ́ bí táwọn yẹn wọ́n sọ pé January bí ọdún bíi 12 mọ̀
yóò wà gùn.
Bẹ́ẹ̀ ni, ló wà ní oṣù kan.
Báwo lẹ ṣe lè bá wa gbà wọ́n nímọ̀ràn pé tọ́ ibi tẹ́ ẹ̀ tí ì dé yìí, ẹ ra fi wọ́n ṣe o, ẹ bá wa gbà wọ́n nímọ̀ràn?
Ìmọ̀ràn tí mo fẹ́ gba gbogbo wa àtèmi tí mò ń sọ̀rọ̀ náà ni pé ká ṣe bá a ṣe mọ, kọ́lọ́ ń dẹ̀mí sí ọdún pọ̀ níwájú. Àwa tá a jẹja lọ́dún yìí, oore ọ̀fẹ́ Ọlọ́run lè sọ wá dẹni tó ń jẹ odidi màálù lọ́la. Tá a bá ti fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé, tá a ní ọkàn tó kún fún ìmoore pé tẹ̀mí bá wà, ìrètí ó wà, tá a fi irú ọkàn yìí náà tá a fi sínú àwọn ọmọ wa, inú wa gan á dùn. A ní rò pé aṣọ ìṣín ni mo wọ̀ ní ọdún yìí, ẹni tó ti kú ńkọ́, bó tiẹ̀ ní ọ̀pọ̀ aṣọ, ṣó lè wọ̀ ni? Torí pàwá wà láyé, tá a wà láyé, ó tọ́pẹ́. Àmọ́ gbogbo ohun tó ti ṣẹlẹ̀ lọ́dún yìí, tọ́lọ́run ò dẹ̀ jẹ́ kí kankan kó gbé wa lọ. Ká ìwọ̀nba nǹkan tá a bá ní, ká fi ọkàn ìmoore wa ká fi lò ó, ká fi yọ̀tọ̀ mì, ká fi mú, ká sì wà ní ìrètí wípé ọjọ́ ọ̀la á dára. Ẹ ṣeun.
Ẹ ṣeun púpọ̀. A tún ti gbádùn àtúntò pé tá a bá tún pè yín ní ọjọ́ míì náà, ẹ tún jẹ́ ìpè wa.
Lágbára Ọlọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun.
Ẹ̀yin aráalé, ẹ náà ni ẹ ti rí tí a ti ń yànnàná látàárọ̀. Ẹ̀mí náà rí i pé ìta gbé wá sóde lónìí, ẹ rí i pé ó ṣe gbogbo wa láǹfààní, nítorí pé kí ni, àìmọye àwọn ènìyàn ló wà níta mìíràn tó jẹ́ pé ẹni tí wọn ò tó tí wọ́n ń pera wọn bẹ́ẹ̀. Ní tó bá sì wá padà wá yá ẹ lọ́jọ́ iwájú, àwọn ó tún padà mọ́ ní ẹ dákun, ẹ sì bòmí, ẹ bá ń yá owó kan bẹ́ẹ̀. Àmúgbà tí a bá ti ṣe bí a ṣe mọ ẹ tí a mọ̀ pé tọ̀, èmi ò jù báyìí lọ o, bí mo ṣe tó yìí, òun náà ní ẹjọ́ ra mọ́ ṣe nǹkan mi jẹ́jẹ́, á rí i pé kò ní sí wàhálà, gbogbo nǹkan mọ́ lọ bí ó ṣe yẹ kó lọ. Ó dẹ̀ jẹ́ kí á dókè lọ́hùn kí a darapọ̀ mọ́ èdè àyàn. Nígbà tí a bá padà dé, a mọ̀ kásẹ̀ àbàlà yín lẹ̀. Ẹ mọ̀ yín kó ń bẹ̀ o, à ń padà bọ̀.